Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa lónìí. Bí ọkùnrin kan àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ṣe na olólùfẹ́ rẹ̀ ní pàṣán rèé tó dèrò àgọ́ ọlọ́pàá ní Kwara. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti fi òfin mú ọkùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fatai àtàwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta mí-ín lẹ́yìn tí wọ́n na ọ̀rẹ́bìnrin rẹ̀ Àdùkẹ́ lórí ẹ̀sùn pé ó ń bá ọkùnrin mi-ín dọ́rẹ̀ẹ́. Ìròyìn ní àwọn afurasí náà pé Àdùkẹ́ tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Bartholomew College of Health ní ìpínlẹ̀ Kwara wá sílé Fatai láti fi lílù dá a lọ́lá lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Nígbà tó dé ilé Fatai, ó bá òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta mí-ín níbẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò. Wọ́n fi lílù dá Àdùkẹ́ lọ́lá. Gẹ́gẹ́ bí fídíò lílù náà tó milẹ̀ tìtì lórí ayélujára ṣe fi hàn, àwọn ọ̀rẹ́ Fatai di Àdùkẹ́ lọ́wọ́ àti ẹsẹ̀ mú tí wọ́n sì bẹ̀rẹ̀ ní nà án ní pàṣán. Ìyẹn lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ fẹ̀sùn kàn án pé ojú rẹ̀ kò gbébì kan. A gbọ́ pé lẹ́yìn tí wọ́n nà án tán ni òun fúnra rẹ̀ ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí lọ́wọ́ àwọn ọ̀rẹ́ olólùfẹ́ rẹ̀ lójú ọ̀pọ̀ WhatsApp rẹ̀ tó sì tún fi fídíò lílù náà síbẹ̀. Nínú fídíò náà, Fatai àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ti ká aṣọ Àdùkẹ́ sókè, wọ́n bọ́ pátá rẹ̀, wọ́n sì kó pàṣán bo ìdí rẹ̀ tí òun náà sì ń bẹ̀bẹ̀ fún àánú. Fídíò mí-ín tó tún ti wà lórí ayélujára ní Àdùkẹ́ fúnra rẹ̀, àwọn sójà àtàwọn ọlọ́pàá kan wà lẹ́yìn tí wọ́n mú Fatai àtàwọn ọ̀rẹ́ rẹ̀ tán. Ẹ̀wẹ̀, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara Ajayi Oksanami ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún BBC Yorùbá tó sì sọ pé ìwádìí ti bẹ̀rẹ̀. Oksanami ní wọ́n fi ọ̀rọ̀ náà tó wa létí, a sì ti fi ṣìnkún òfin mú àwọn afurasí ọ̀hún. Mẹ́rin ni wọ́n, a ti kó wọn lọ sí Ṣàó, a sì ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà.